Àwọn olùgbé Òkè Ẹ̀rí lówòròǹṣòkí pariwo, "Ẹ gbà wá o, wọ́n ti wó gbogbo ilé mọ́ wa lórí tán." Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá ń sọ pé inú àwọn ará olùgbé agbègbè bíi Òkè Ẹ̀rí, Lagos Street, Kìnìún Ifá, Fẹ́rí àtàwọn agbègbè gbogbo tó súnmọ́ wọn dáadáa nílùú Òwòròǹṣòkí níjọba ìbílẹ̀ ìdàgbàsókè Ṣómólú Bàrígà nípìnlẹ̀ Èkó kò dùn báyìí. Kò sóhun méjì tó ń gba omijé lójú wọn ju pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù keje ọdún 2023 yìí ni wọ́n sọ pé àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó rán àwọn ọlọ́pàá kò gbèrègbè wá ságbègbè náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í da gbogbo ilé tí wọ́n fi pákó kọ́ tó wà létí omi ọ̀sà táwọn èèyàn náà ń sùn sí wó lulẹ̀. Wọ́n ní kò sẹ́nìkan tó láǹfààní láti mú dúkìá wọn jáde nínú àwọn ilé náà lákòókò tí wọ́n ń ṣiṣẹ́ yìí lọ́wọ́, nítorí pé ṣe ni wọ́n fọwọ́ líle mú ọ̀rọ̀ náà, tí wọn kò sì fààyè gba kí ẹnìkankan súnmọ́ wọn débi tí wọn yóò gbà kí wọ́n kẹ́rù wọn jáde, àti bí wọ́n ṣe ń da àwọn ilé náà wó lulẹ̀ lójijì. Aláròye gbọ́ pé onírúurú katakata tí wọ́n fi ń wó ilé lulẹ̀ ni wọ́n kó wá ságbègbè náà, tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì bá àwọn olùgbé agbègbè náà lójijì lọ́jọ́ tí wọ́n máa bẹ̀rẹ̀ sí wó àwọn ilé yìí. Nínú àlàyé tí ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà, Rẹ̀mí Ọ̀jẹ̀kálé, bá oníròyìn Aláròye sọ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn aláṣẹ ìlú Èkó, pàápàá jùlọ àwọn tó mọ ìjọba Sanwó-Olú rí, pé kó jọ̀ọ́ kó bá àwọn wá nǹkan ṣe sọ́rọ̀ náà, nítorí pé kò jọ pé àwọn aláṣẹ ìjọba mọ̀ sí ìṣẹ̀lẹ̀ náà rárá. Ó ní, "Mi ò gbàgbọ́ pé àwọn aláṣẹ ìjọba Èkó mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Wọn kò sọ fún wa pé ká kó ẹrù wa kúrò lórí ilẹ̀ tá a kọ́lé sí. Òjijì ni wọ́n dé sáàrin ìlú náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí wó gbogbo ilé tá a ti jìyà kọ́ lulẹ̀. Kò sí ẹ̀bẹ̀ tá ò bẹ̀ wọ́n tán, ẹ̀yìn etí wọn ló ń bọ́ sí o. Ṣe ni wọ́n faṣọ bojú tí wọ́n sì ń kiná bo àwọn dúkìá wa." Ní ti abilékọ Lọlá Adékọ̀yà, ó ní ó ti lé lógójì ọdún tóun ti ń gbé lágbègbè náà. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ síjọba Sanwó-Olú pé kì í ṣohun tó yẹ kó fi san iṣẹ́ dáadáa táwọn olùgbé agbègbè náà ṣe fẹ́gbẹ́ APC lákòókò ìbò tó kọjá nìyí. Ó ní, "Ẹ wò ó, kò sí bí mi ò ti ṣe pariwo tí mo ṣe polongo káàkiri fẹ́gbẹ́ APC tó. Àwọn kọ̀ọ̀kan ń pẹ̀gàn mi lákòókò náà pé kí n wá ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ àwọn tí mi ò dá wọn lóhùn rárá. Òjijì ni wọ́n dé o, wọn ò sọ fún wa tẹ́lẹ̀ rárá pé àwọn máa wá wó ilé mọ́ wa lórí. Ṣebí bá a bá mọ̀ ni a ti máa kó gbogbo ẹrù wa kúrò lágbègbè yìí." Yàtọ̀ sáwọn méjèèjì tá a béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn, ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sí nínú àwọn tá a bá sọ̀rọ̀ tínú wọn dùn sóhun tó ṣẹlẹ̀ sí wọn yìí, tí wọ́n sì ń sọ pé kò dájú pé àwọn aláṣẹ ìjọba Èkó mọ̀ nípa báwọn kan ṣe lo àwọn ọlọ́pàá láti wáá ba dúkìá àwọn jẹ́ lójijì. Adéwálé Adéoyè ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.